Tí n bá máa bì títí títí tí màá máa bí ẹ̀jẹ̀ ni. For good 7 months, orí ìjókòó ni mo ti ń kírun. So ẹ̀kọ́ náà máa fọ́ fún mi báyìí.
Fọdún 7.
Fún odindi. It was a terrible period. Kí màmá mi tó kú láyé, ọmọ 13 màmá mi bí náà, àdè ṣẹ́kù mẹ́ta lójú ẹ̀mí ẹ̀.
13.
Yes.
13.
Bẹ́ẹ̀ ni.
Ó wá kù mẹ́ta péré.
Okùn mẹ́ta. Ẹ̀sà máa lò like almost 6, 7 years lórí ààrẹ tá à ń sọ yìí.
Ọdún 7. Ah.
For good 7 months, orí ìjókòó ni mo ti ń kírun.
Allahu Akbar.
Mi ò lè tẹ́ bá fọ́ tẹ́ bá ok, ẹ mọ teaspoon tó ń fún àwọn èké ló jẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́kùn ní bá fi bu rice tí mo dà sẹ́nu mi báyìí, tí ebi yẹn bá bẹ̀rẹ̀ báyìí, tí rice yẹn bá kú hóró ẹyọ kan nínú mi, ebi yẹn ṣì máa wà ní.
Àfi tó bá jáde.
Ó dùgbà tó bá jáde. So ẹ̀kọ́ náà máa fọ́ fún mi báyìí.
Fọdún 7.
Fún odindi. It was a terrible period in my
Bàbá, ṣé ọ́sà wa lélẹ̀ àbí ó ní kinní kan tìbílẹ̀ nínú àbọ̀wáyé wà ń bẹ̀ ni?
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gba kíní, gba treatment lóríṣiríṣi, jáde káàkiri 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 ṣá sá, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin lọ́pọ̀lọpọ̀.
Alhamdulilayi. Bàbá, kí lẹ á pàdánù láàrin ọdún 7 yẹn sá? Kí lẹ pàdánù?
Kò sí alukran, kò kọjá pé mi ra ẹ̀ lọ location dáadáa. Mo ò ta abẹ́rẹ́.
Nínú tí Ọlọ́run ṣe.
Mo ò ta abẹ́rẹ́ báyìí.